Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Mi ò ṣayé mi kó tó di pé mo pàdé àwọn wíwìnwìn, àwọn kínkìnkìn, àbí kò ní bí mo ṣe ń ṣe, kò dẹ̀ ní how many people táwa ti free láwọn wíwìnwìn kínkìnkìn. Onírú wọ yìí, ó lóò léèyàn, onírú òun tóun léèyàn, òun lè lo àwọn èèyàn yẹn fún ẹ, o ò lè nírú òun lọ́dọ̀ kó o wá ṣe kíni, kò yẹ bẹ́yẹn. Wọ́n ń bá ẹ wí, ìwọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ léèyàn, tẹ́ ẹ̀ ní nǹkan, tẹ́ ẹ̀ jámọ́ kankan lórí social media, wọ́n ń bá yín wí, ó ń bá yín wí bí kò ń ṣe mí wí, kò bẹ́ mi wí, kò ń ṣe irú àwa, kó wọ́n bí dá kó bá rú àwa wí.
Life. Ó máa ní issue for the rest of your life.
Ẹ máa ní Ó ní ìwọ o, 2 minus 1, ó lóun máa ní issue for the rest of your life torí pé o ti tọ́ òun. So lẹ́tà tó gbà yẹn, gbà kó jẹ́. Ó dẹ̀ ti rán ọmọ ọ̀dọ́ ẹ̀ síta láàárọ̀ ẹ̀. Ọmọ ọ̀dọ́ ẹ̀ ní ẹ fọ́kín wọ́ tí pé à ń sọ, tó bá fún ẹ lẹ́tà, kó gbà kó jẹ́, pé lórí burúkú ni ẹ ò bá yé ọ̀gọ́ òun jẹ́. Ó yé wa, wà wá mọ bó ṣe ń lọ, á gbọ́ lẹ́nu àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀ lọ́sàn-án, ìyẹn staff ẹ̀ tó ń bá ṣiṣẹ́. Thank you very much for the stars.
That is why it is, and I know this is going to be a great lesson to Baba Sele. Tí any case bá wà.
Ó wá ń sọ fún ẹ, ìwọ 2 plus 0, ó ní this will be a very great lesson for you, nítorí pé ó jẹ́ case yìí, torí pé ó jẹ́ case yìí tí mo dẹ̀ mọ̀ wípé case tó o ṣe, o ṣe lórí òtítọ́ àti òdodo, ṣùgbọ́n olórí burúkú ni ẹ́, torí wípé o tún nǹkan tó ṣe tó parí, tó complete, tó ṣe dáadáa, o tún wá mú ọwọ́ ara ẹ̀, o tún wá fi bàjẹ́ nítorí pé ó jẹ́ case yìí. Don't be scared. Tó bá jẹ́ ní other case ni mo lè rò pé ó ń pẹ́ kán tó bá yí ẹ̀ jẹ́. Don't ignore that letter. Face to face, follow the motherfucking shit up, because àwọn letters kan wà tó bá ignore, ó lè possible kí ìwọ lè má wọ Èkó mọ́. Kò ń ṣàwà, kò ń ṣerú àwà ìmọ̀wọ̀, ó lè má lè wọ Èkó mọ́, ó lè possible. Wọ́n lè lọ gbé bàbá ẹ ní church kán lock bàbá ẹ up. Mi ò léèyàn kankan Nàìjíríà téèyàn fẹ́ lock up. Mi ò ní ìyá ń bẹ̀, mi ò ní bàbá ń bẹ̀, mi ò lẹ́gbọ̀n, ìlábùrò, ńlọ́mọ, ìní kankan tá a lè fẹ́ lock up. Popsi mi tó wà ń bẹ̀, ó ti kú. Ẹ lè lọ gbé pósí ẹ̀ṣà tó bá wù yín, problem yín ni. Tó bá wù yín ní ẹ fi pósí ẹ̀ṣà. Tẹ bá ti gbé pósí ẹ̀ dẹ̀ máa gbé pósí wọnú alẹ́ ara yín, kí ló kàn wá bọ̀? Wọ́n lè lọ gbé bàbá ẹ̀ yẹ, bàbá ẹ̀ ní target, confam ní tí mo fi ti ara mi gbọ́, àbí voice note tí láti ṣe mi gbọ́ ni èmi gbọ́ pẹ̀lú etí tèmi ni wọ́n play fáwa ìfú àwa gbọ́. Bàbá ẹ̀ ní target ẹ̀. Ó dẹ̀ ti fún ẹ ní tó, ó ti rọra jù fún ẹ lánàá pé popsi ẹ wà lẹ́kọ̀ọ́, jẹ́ kórí ẹ pé o. Ó dẹ̀ ti ń kọ́lé sẹ́kọ̀ọ́, ìyá máa jẹ́ gan o. Ipò kan tí ẹ wá sẹ́kọ̀ọ́ yẹn lásán, ó bí nínú yà. So kí ló fẹ́ ignore ẹ̀ fún? O kò lè ná ẹ ju 500,000 lọ, owó ẹ̀ṣá ni. Orí Facebook mẹ́ẹ̀ jókòó síbẹ̀ náà, ṣó lórí burúkú làwọn tó ń tẹ̀lé ẹ̀ ní ṣáyé wọ́n ti bàjẹ́ ni. Ó ní àwọn fans ni àwọn tẹ́jọ́ ń jọ̀gẹ̀dẹ̀ tẹ́jọ́ wà ń bẹ̀. Gbà mélòó ní £10, £20 kó lórí burúkú wọn dá, àbí? Ó dẹ̀ lè contact mi, mo lè fún ẹ lónìí, má fún ẹ £50. Ọmọ wa ló sì jẹ́, àlè wẹ̀ káyẹ̀ bàjẹ́ bẹ́ẹ̀, ọmọ ló sì jẹ́ sí mi, ṣé o mọ̀? Ọmọ orú àwa yìí ló sì jẹ́. Tó bá contact mi, send account ẹ, máa fún ẹ ní change tó bá wà lẹ́yìn mi. Ṣé mo fẹ́ fi ṣe case against olórí burúkú ni? Má worry, máa fún ẹ change dẹ̀. Ó pọ̀ gan fún ìyàwó àrísì, má worry, àwa wà alright, kò yẹ. Ọmọ wa ni wọ́n jẹ́, ọmọ wa.
Before he go into that case, he will think twice and he will be more diplomatic.
Ó wá ń sọ fún ẹ, ó ń threatening ẹ ní pé next time tó bá fẹ́ wọnú ẹjọ́, kó o tó wọnú ẹ̀, wàá máa ronú lẹ́ẹ̀mejì. Mumsy ẹ ló ń sọ̀rọ̀, ìyá ẹ ló ń sọ̀rọ̀, ìyá láyà ẹ ló ń bá ẹ wí. Wo bó ṣe ń control ẹ. Ah, yéé, ọlọ́mọ máa jẹ. Ah, oh God, tẹ PayPal ẹ síbẹ̀. Wèrè, ṣó di idiot ni ẹni? Kí ló ń ṣe é ganan? Ẹ̀gbọ́n mi ló sì jẹ́ náà, ṣó pònú ni ẹni? Tẹ PayPal ẹ síbẹ̀. 2 minus 1, activate PayPal.
Justice for olórí burúkú tó jẹ́ ká sáré bẹ́ẹ̀ fowó sí i, màá bẹ́ẹ̀ send, mo máa send owó sí ẹ, torí mi mọ̀ pé orí right ẹ ló wà lórí case ìbọn. Fúnra rẹ ló fẹnu ara ẹ, ó fi ṣe kíni, ó fi jábọ́, ó fẹnu ẹ, ó fi jábọ́, ó ń jábọ́, ó ń jábọ́ bíi ẹ má bìí sí bí ẹ, ẹ má bìí sí bí ẹ. Àṣé ò tiẹ̀ lé ẹyin, ìwọ máa ba yẹ̀jẹ̀, ìwọ máa tẹ díìsì, ìwọ máa tẹ jáde. Àṣé lórí burúkú ẹ ò tiẹ̀ lé. Drop PayPal details, ẹ jẹ́ ká send owó sí wèrè mísìn la máa donate fún ẹ yìí. Èlò náà fi èlò ní 500,000, owó ẹ̀ṣá, owó ẹ̀ṣá. Uncle Yomi, ẹ gbọ́dọ̀ fún yàn lówó ₦500,000 tá a máa fún ẹ sìn. Èló nìyẹn? Mo ti ná, èló ni mo ná láàárọ̀ iná? Èló mo ti màá ti ná bíi 1.2 something common ₦500,000 tó fẹ́ fi ṣe case tá a máa fún sí, a máa fi gbá etí ẹ̀. Èló ni mo ná láàárọ̀ iná? Jẹun wò wọ́n ẹ̀ṣẹ̀ ní èló ni mo ná tó sì ná. Ó ní mo ẹ̀ṣẹ̀ ná 492 kan ni mo ẹ̀ṣẹ̀ ná láàárọ̀. Èkó yẹ èló la máa fún ẹnu ẹ̀ nísinsìnyí tí wàá fi ṣẹjọ́? 492,000 ni mo ṣe kínní, mo kàn sáré fi lò yẹn, mo sáré fi ṣe nǹkan kan ní kíákíákíá. Send account, ẹ jẹ́ ká fẹ́ lówó níbí. Ìyàwó kì í ṣe lébi Odo Nation ayàtọ̀. No be say pé we are bragging, but on this social media máa fọ̀ òun gbọ́ odó, àwọn máa fọdó gún ìyá yín pa ni. Àfọdó àfi gún yín pa, àfi lọ̀ yín mọ́lẹ̀. Àbólórí burúkú ni yín. Àfọdó àá máa fi gún yín báyìí, àá máa fi gún yín. Tó ń bá ń wá àwọn millionaire tó wà lórí social media, odó máa fọ̀ kí làwa ò lè anything tó bá wù wá la lè ṣe fún yẹn, bí tó bá wù wá la lè náwó wa sí, àwa la lówó wa náà. Sẹ́ni bá kankan tí ẹ jẹ́ ká fún ẹ ní change, kó jẹ́ kó máa máa halẹ̀ òṣì mú ẹ. Brasaji náà halẹ̀, wọ́n ti báyé Brasaji jẹ́ sórí Facebook ó wọ́n bó ṣe halẹ̀ mọ́ ẹ tí ẹ ti tapa òbí kúkúrú yíyan tó ń bá wù ẹ má follow ẹ up, kó jẹ́ kéèyàn kan máa gàràjì ẹ. One thing that I love about àwọn cases tẹ́ bá ti ní pẹ̀lú olórí burúkú yìí, once you follow it up, olórí burúkú yìí just back up. Ṣe bẹ́ẹ̀ rí olórí burúkú ò turn up ní kóòtù? Olórí burúkú sọ pàwọ́ làwọn ò turn up, kò wọ́ ẹ lè gbé lọ kóòtù kó turn up rí. Ó máa bẹ̀rẹ̀ ẹ̀ ní o, kò ní turn up tó rọ́ pé the judgement will never be in her favour. Kò ní turn up sí kóòtù títí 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 tó bá ti lọ bí ẹ̀mẹ́ta náà bá máa dẹjọ́ nù. Case alákọ̀ọ́kọ́ mi kíní wọ́n ti dànù. Eléyìí tó náà tún ṣe, tó náà tún lọ, tó ń lọ, wọ́n ti dànù. Dídànù ẹnẹ kò turn up rí. But if you decide to keep quiet and you watch her do rubbish, then you will be in deep shit, because she will make sure she follows it up. Ẹlẹ́yà olóṣì.
He won't go fully into it like how he did during our case.
Ó ní ní ọjọ́ míì tó bá fẹ́ gbé ẹjọ́ wá sórí ìkànnì wa yìí, ó ń jẹ́ kó yẹ pé o ò ní wọnú ẹ̀ lọ bó o ṣe wọnú ẹjọ́ ilé ayé òun lọ, tó o ṣe kíni, tó o bà ilé ayé òun jẹ́. Àwa ò mọ bí tó ti rí case tó gbé wá, but kò kan ayé náà, ṣó kàn yàn ni. How many minutes have we used in online? Ó dà pé 1 hour 30 minutes. Bóyá ká máa lọ báyìí, àá tún padà wá. Ẹ bá wa round up kìíní kó pé 10,000. Ẹ fún one 2,000 stars yóò jẹ́. Ẹ fún one stars, ẹ fún one stars. Ẹyin òun náà kúkú tí ń bẹ̀bẹ̀ stars. Ẹ bá mi ṣí ètò yìí dáadáa, ẹ ṣí ẹṣọ́ yìí. Part one rèé, mo ń gbé part two bọ̀. Ó kù kí ni? Ó kù 1 hour. Ẹ bá wa ṣe ètò yìí, mi ò fẹ́ kí show mi máa gun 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 too much. Máa ṣe, máa gé, máa tún padà wá, máa tún gé, máa tún padà. Ẹ bá wa ṣe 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 ṣe. Ẹ fún wa star, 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 star. Ẹ bá ju 2,000 stars sí. Dọ̀rọ̀dọ̀ sọ̀rọ̀ sókè wèrè.
Gbogbo if Baba Sele come for me today, kí ni Baba Sele fẹ́ sọ? Lizzy o, ó gba ọkọ lọ́kọ. Lizzy o.
Ó wá ń jẹ́ kó mọ̀ ẹ́ pé òun send court letter, òun send ẹ̀ nìyẹn. Tó o bá wá fóun lónìí, kò sí nǹkan kan tó o tún fẹ́ sọ mọ́. Gbogbo ohun tó fẹ́ sọ nípa òun, ó ti sọ already. Ẹ ó dọ́kọlọ́kọ, ẹ wọ́n pa family ẹ̀ kan, ẹ ó ṣòbò, ó ṣòbò yẹ̀yẹ̀, ẹ ó bá custom kan sùn, ẹ ó ṣe kinní kan, ó ṣe gbá, ó ṣàwo. Ohun tó jẹ́ kó yẹ nìyẹn. Àwa ń decode ẹ̀ ní. Continue, sọ̀rọ̀ sókè wèrè.
Same story.
Ẹ àti gbọ́ rí.
Torí ibi tí story tèmi gan délé ni, èmi gan ẹ mọ̀ pé mi ò like bẹ́ẹ̀ ṣe fún mi ní new story.
Ó wá ń jẹ́ kó yẹ pé òun ti ní thick skin. Kò sí nǹkan kan tó fẹ́ sọ nípa ọ̀rọ̀ òun mọ́ tó Máa jòun lójú pé kó má lọ fọ́ pé court letter tó ń send sí ẹ yẹn, bó ṣe máa stand nìyẹn. Ṣùgbọ́n kò sí pé bóyá ẹ o wá fẹ́ bú o ni o fẹ́ ṣe ni o, gbogbo ẹ̀ lòun ti gbọ́, kò sí big deal. Yeah, n tó ń jẹ́ kó yé ẹ nìyẹn.
Story yẹn kọ́ la fẹ́ jẹ.
Ó lè yẹn kò jẹun mọ́.
Nǹkan tá a fẹ́ jẹ ni wípé tá a bá parí ìjà kan, àníjà míì.
Ó wá ń jẹ́ kó mọ̀ pé court letter eléyìí tó wà ńlẹ̀ yìí, ó máa stand, ó dẹ̀ máa dúró, kò dẹ̀ sí nǹkan kan tó máa change ẹ̀, kò lè yí padà, kò yẹ bẹ́yẹ bọ̀. Táwọn bá ja ilé ìtàn ẹ, ìwọ àti ẹ̀ court letter yẹn, ẹ wá tún lè bẹ̀rẹ̀ ìjà míì, kò sí big deal. Àwa ń decode ẹ̀ fún ẹni ẹ continue.
Bàbá Sẹ̀lẹ̀ ṣẹ̀ mí, bọ̀ ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ mí, Bàbá Sẹ̀lẹ̀ ò tí ì ra aṣọ.
Ó wá ń jẹ́ kó yẹ pé o ṣe òun o, òun ò dẹ̀ lè dáríjì ẹ̀ láíláí tí Jésù fi máa dé. O ò bá gbó mọ́ra jù bẹ́ẹ̀ ló ṣeun, ṣùgbọ́n o mọ̀, ó fọpọlọ gbé àwádẹ́ understand ẹ̀ pé ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀hún náà ni pé o ò tí ì raṣọ ọdún fún gbékéyan tó gbé sínú ilé, pé kó má worry, pé kó dẹ̀ wá patronize òun, wọ́n á kàn bẹ́ẹ̀ fi kí lorúkọ ẹ̀ sí ni kò yẹ mẹ́ẹ̀ abẹ́gbọ́n wèrè pè, torí mo mọ̀ pópònú ni ẹ ò sì lè lọ raṣọ lọ́wọ́ ẹ̀ tó lórí o mọ̀ orí ẹ̀ ò rí fi bẹ́ẹ̀ pé lọ títí náà. Á kàn gbọ́n wèrè pè díẹ̀ sí ni á dẹ̀ wá kúkú fún gbé fún ìyàwó ẹ̀ kúkú fún wọ̀. Ó dẹ̀ ní gbogbo àwọn ọmọ tó bí pátápátá, ó ní target wọn náà sí náà ni. Ó ní kó má worry, ó ló máa ránṣọ fún wọn, ṣùgbọ́n ọ̀fẹ́ nìyẹn máa bá dé, so that kí nǹkan tó fẹ́ ṣe yẹn kó lè tètè ṣiṣẹ́ fast fast. So ìwọ náà lọ order aṣọ, ṣó mọ̀ pé ó ponú àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ lọ order aṣọ, order aṣọ. Àní Promax, ẹ̀yin tó ṣe Promax fún àwa mọ̀, ẹ̀yin tó ṣàdàbí Promax fún, ẹ̀yin tó ṣàdàbí Promax fún àwa mọ̀, kì í ṣàwà àwa gangan kọ́ ni target ẹ̀. Promax yẹn ó lẹ́yìn kan tó target, àwa mọ̀, kò ń ṣe mi. Ẹ rí pé mi ò máa ṣe bí wèrè kí n máa ṣe èrè lórí cyber, because ogun no dey catch me. Èmi lágídí gan. Sórí ìyá màmá ewé kí iye ewé máa ṣe kínní, ogun no dey catch àwa. Lágídí, ọmọ Ìbàdàn ni wá, àmọ́ gbogbo ẹ̀yin Ìjẹ̀ṣà ní wèrè wèrè Ìjẹ̀ṣà, gbogbo yín yẹn ẹ wà ó right ẹ. Ẹ̀yin Ìjẹ̀ṣà ní wèrè, Ìjẹ̀ṣà ní wèrè, ẹ̀yin yẹn brothers, ẹ ṣàsùn sẹ́gbẹ̀ẹ́. Ó mọ gbogbo yín yẹn tó target. Tí orí mi kó wá gbé kankan nu family mi kó lọ tì wọ́n mọ́ nígbà tó rí ẹ̀ ò burú, nígbà tí ò ya wèrè.
Tẹ́lẹ̀ yẹn fọ́ wọn lẹ́nu aṣọ ẹbí by Liz, they are not. If you look at the concept of the whole fight, bí ìgbà tí ẹni mọ̀ pé òun ò wá sékòó mọ́, ó dẹ̀ mọ̀ pé Bàbá Sẹ̀lẹ̀ máa ń wá sékòó dáadáa, ó mọ̀ wí.
Ó ní tẹ́ bá wo bí ìjà yẹn ṣe lọ, ó lè mi rí bí ìgbà tó jẹ́ pé èmi ò wá sékòó mọ́. Ọlọ́run máa bá mi yọ setting yẹn kúrò nílùú Nàìjíríà, ó ò ní dé Nàìjà mọ́. Tí 2 by 2 minus 1 tóun dẹ̀ ṣe kí ni, tóun dẹ̀ máa ń ṣe kíni, tó máa ń wá sékòó. Ẹ jẹ́ bá mi fi 300 sí o, mò ń dúró kó pé 10,000 ní kí n wá máa lọ, yín tún wá padà wá, mo tún padà bọ̀. Á jẹ lunch, á jẹ dinner. Ọjọ́ kan ni bó bá ṣe ń ṣe show yẹn báyìí, à á máa dá lóhùn di ó dé ní. Mi ò ráyé òṣì. Ibi iṣẹ́ kan ni mo wà ẹ́, business kan lélẹ́yìí, empire kan rèé, ilé iṣẹ́ tèmi ti ń tọjà débi pé week mi ti ẹ̀ ráyè gbogbo ṣọ́ọ̀bù ibi nǹkan tiẹ̀ sí empty àti fẹ́ẹ̀ tajà tán. Bẹ́ẹ̀ mi ṣe wà, mo ti activate holiday mood mi. Bí mo ṣe wà, holiday ni mo wà. Ẹ shop online, abáyín ship ẹ. Àwọn ọjà ni mo ti kó lẹ́yìn. Wọ́n lè rò pé abẹ́rù pé arọ́ ní àwọn ń pa àbólóṣì ni o. Àwọn kan rè sórí ọjà rè, gbogbo ẹ̀ ni mo kó lẹ́lẹ́mbẹ̀ yẹn, mo ń ship ẹ̀ lọ́ntèmi nìyẹn. Bú mi kí n lògo ẹni bí ọ̀rọ̀ yewé. Bú mi káyé ẹ bàjẹ́, máa fáyé ẹ, máa fi taṣọ dànù. Kí ló kàn mí? Mi ò ráyè òṣì. Inú àdàbí Promax ni kíni kó sì lọ.
Court case dìde, bí àwọn people yẹn ṣe ń wá, bí àwọn Bàbá Sẹ̀lẹ̀, wọ́n máa máa pick wọn. Kò ní yà mí lẹ́nu gan pé.
A ti ń débẹ̀ padà sẹ́yìn, kí ló sọ?
Ó mọ̀ wípé táwọn bá gbé court case dìde, bí àwọn people yẹn ṣe ń wá, bí àwọn
Ó ní ó mọ̀ pé tí àwọn bá gbé court case dìde, èmi ló ń bá wí yẹn o, pé tá a bá gbóhùn lọ ilé ẹjọ́, ọ̀tán gbóhùn lọ ilé ẹjọ́. Ó kàn ń fi yẹn cover up ni, ó fi ń cover up àwọn nǹkan tó ń ṣe fún yín. Ó wá ń jẹ́ kó yẹ pé ìwọ 2 by 2, hello, ìwọ 2 by 2, tí wọ́n bá fẹ́ wá sí Èkó, Pé wọn kò fẹ́ ní Nàìjíríà, ìlú Èkó kò tọ́ sí ẹ̀.
Ẹni mọ̀ pé òun ò wá sékòó mọ́, ó dẹ̀ mọ̀ pé bàbá Sẹ̀lẹ̀ máa ń wá sékòó dáadáa. Ó mọ̀ wípé táwọn bá gbé court case dìde, bí àwọn people yẹn ṣe ń wá, bí àwọn bàbá Sẹ̀lẹ̀, wọ́n máa máa pick wọn. Kò ní.
Pé bírú tó bá wá lọ sẹ́kọ̀ọ́, bí kan gbé ẹ, kan fi handcuff kan so ẹ mọ́lẹ̀, ó mọ̀ ìwọ́n tí ẹ ná customer ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní ẹ, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹ, customer ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ òun ní ẹ, customer ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Wọ́n máa ń kó handcuff sí ẹ lọ́wọ́ déédéé, wọ́n máa ń tì ẹ́ mọ́lé déédéé. Àìmọye ìgbà tó ń ti tì ẹ́ mọ́lé nílùú òyìnbó. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó sì ń jẹ́jọ́ nudity lọ́wọ́. Customer dáadáa ni wọ́n. Wípé bó o bá wá sẹ́kọ̀ọ́, wọ́n máa tì ẹ́ mọ́lé. Jẹ́ kí n dé wọ́n, jẹ́ kí n dé mo sì sún síwájú.
Àkọ́bí Fáráò sásábẹ́, ó ń lo àwọn agbófinró láti harass àwọn people gan without my consent.
Àbó lórí burúkú ni ẹni, ṣé ò ya wèrè? Ṣé ò wọ wèrè? Ta ló ń lo àwọn agbófinró without consent? Ta ni? Ta làkọ́bí Fáráò? Ṣáàrì ìkẹ́ nìyẹn ni àbí ta nìyẹn? Torí kò yé wa. O tún ń parọ́. Kí ló dé tó ń parọ́ fún un? Àgbàlagbà oyè ni wọ, ìwọ gangan ló mọ̀ ẹnu, ó lẹ́nu gan, ó lẹ́nu pa. Àwa tálà ìta mo mọ̀ yín ò mọ̀ yan. Èmi tẹ́ èmi ṣé orí mi kí n wá Nàìjíríà ṣe ṣáà rí pé mò ń sá ń bẹ̀? Kí ni mo fẹ́ wá ṣe ń bẹ̀? Àwọn tán máa ń lọ ọbẹ̀ náà ni kò máa ní èwo ń tiwa àyè wàá dá.
Ẹ get mi?
I get ẹ.
Because àwọn ò mọ̀yàn, àwọn ò mẹ́ni ibi la wà tó ń proud pa àwọn ọmọ àwọn èèyàn lókè lókè.
Àwọn wo ló mọ̀yàn? Àwọn wo ló ń proud o? Ma many times tó ti rán lórí burúkú tó ń bẹ ṣiṣẹ́ síta, tá a kàn ń wo wèrè tá a dá lónìí. Àmọ̀yàn tá la mọ̀. Ìwọ gangan lọ̀gá, ọ̀gá ọ̀gá ni ẹ, ọ̀gá ọ̀gá ni ẹ, má wọ̀. Ìgbà tó dẹ̀ ti rí pókè pé agbára ẹ̀ ò ká wa ń bì, ó dẹ̀ fẹ́ fi orí burúkú yẹn, ó fẹ́ fi mú 2 minus 1 yẹn náà wà òkè.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.